Ẹ jẹ́ adákẹ́.
Mo challenge Malam Yusuf, mo challenge gbogbo àfáà pátápátá tó wà láyé. Èmi á dúró ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, orúkọ Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn á dúró lórúkọ Ọlọ́run Allah. Kán gbé kán lọ ká gẹ̀ẹ́tì òkú láti mọ́ṣúárì, ká gbé e kalẹ̀. Mo ń sọ lẹ́ẹ̀kan, ìbéèrè tí brọ́dà yẹn wá béèrè wípé kí n fi orúkọ Jésù gbé tẹ́ǹtì yìí kó òun bí lọ́bẹ̀ yẹn, ìdáhùn rẹ̀ ní sọ pé mo ní màá dáhùn ẹ̀ kí n tó lọ. Ìdáhùn rẹ̀ ní èmi àwọn á pe orúkọ Allah tàbí ti Muhammadu sókú yẹn, tó bá ti dìde, a jẹ́ pé Allah ni Ọlọ́run, èmi náà máa bá wọn sìn. Èmi á pe orúkọ Jésù, orúkọ Yahweh sí òkú yẹn, tó bá dìde, àwọn náà wá máa bá mi sin Ọlọ́run yẹn.
A few moments later.
Arọ́dé, arọ́dé, arọ́dé.
Irú eléyìí kọ́ là ń sọ. Irú eléyìí kọ́ là ń sọ.
Ẹ jẹ́ sọ pé Allahu Akbar ká dákẹ́.
Jésù ò kì í ṣe májì.
Ẹ jẹ́ sọ pé Allahu Akbar ká dákẹ́. Ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ pé yẹ̀yẹ́ lẹ̀ ń ṣe ni.
Ẹ jọ̀ọ́. Rárá.
Yẹ̀yẹ́ ẹ ti sọ́ di yẹ̀yẹ́. Jésù ò ṣe yẹn.
Sọ́lù Abil Karim. Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́.
Jésù ṣe yẹn.
Akẹ́gbí.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ jẹ́ ká dákẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́.
Ohun tí mò ń sọ òye yín.
Ṣe rí ee, ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ nítorí Ọlọ́run.
Ẹ jẹ́ á dákẹ́.
Ẹ jọ̀ọ́.
Ta ló ń pariwo?
Ọmọ èṣù ló ń pariwo.
Sọ́mọ èṣù ni wọ́n rí.
Ẹ jọ̀ọ́.
Ọmọ Ọlọ́run kò ṣe kí.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, wọ́n ní tá à ń wá lọ Sókótó. Ẹ má wulẹ̀ jẹ́ ká waste time. Àwa mùsùlùmí, àwa ti gbà pé a ní kíni, a lágbára. A dẹ̀ ti gbà pé a lè ṣe kíni, a lè ṣe é. A ti gbà pé Ọlọ́run wo ò ṣe kíni, kò lágbára. Ẹ̀yin ẹ ṣe fún wa. Tẹ́ ẹ bá ti ṣe fún wa, kí ló tún kù? Ẹ bá ń gbé microphone fún wọn.
Malam.
Rárá, ẹ gbé microphone fún wọn. Brọ́dà mi, ẹ sọ̀rọ̀ síbẹ̀, ẹ tàn án. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákẹ́.
Wọ́n ló kú wà tòsí o.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́. No, ẹ jọ̀ọ́, my dear brother, ẹ dákun, ẹ súnmọ́ bí kẹ́ ẹ kọjú sáwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dákẹ́ títorí tọ́lọ́run.
Ẹ jókòó. Ẹ kọjú sáwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, brother mi.
Náà.
Ó wù yín kí wọ́n gbé yín dìde àbí ó wù yín?
Ó wù mí bẹ́ẹ̀.
Ó wù yín àbí ó wù yín?
Ó wù mí bẹ́ẹ̀.
Now, èmi sọ pé tí wọ́n bá lè ṣe mírèkù yìí, ẹ má wulẹ̀ dá ọjọ́. Today is what is today. Mo fi Ọlọ́run ọba mi.
Èmi ni mo mú challenge wá.
fi ṣẹlẹ́rìí. Ẹ challenge ni.
Malam.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé wá ní challenge tẹ challenge yẹn?
Èmi wá challenge yín.
Yọ́ máa pẹ́. Ẹ dákun, ẹ dúró. Yọ́ máa pẹ́. Ṣé ń gbọ́ mi? Challenge yẹn, ẹ má pariwo please. Ṣe rí irú tá à ń ṣe yìí, ó ti ṣẹlẹ̀ lákùrẹ́, ó ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní ọjọ́ tá a bá rí kinní kan. Don't let us deceive ourselves. We are in Òṣogbo. Ẹ má pariwo, sister. Today is today. Ẹ má jà dára wa láàmú. Èní lè ní jẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? A ti rí wọn sìn. Ó yá, àwa ti gbà pa àlè ṣe kí ni, a lè ṣe, a lágbára. Ó yá, ẹ̀yin ẹ̀ kàn ṣe. Tí wọ́n bá ti lè dìde, gbogbo wa yìí, kí lá ṣe? Àgbà Jésù. Bismillah.
Nínú Bíbélì, Sátánì gbé Jésù lọ sórí òkè. Nígbà tó wá débẹ̀, ó ní kó bẹ́ẹ̀lẹ̀. Ó ní asá àti kọ́ ọ́ pé òun ò rán àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n ó gbé ọ sókè ní ọwọ́ wọn kí wọ́n kó má bàa fẹsẹ̀ rẹ̀ gbó òkúta. Ohun tí Jésù fi dá lóhùn ni mo fẹ́ fi dá yín lóhùn. Ohun tí Jésù fi dá Sátánì lóhùn ni pé a ti kọ́ wípé ìwọ kò gbọdọ̀ dán Olú Ọlọ́run rẹ wò.
Atẹ́kíbí.
À ń sọ nípa iṣẹ́ ìyanu sóyè yín.
Atẹ́kíbí.
Kì í ṣe pé èèyàn fẹ́ ṣe yẹ̀yẹ́, ó wá ń jáde bọ̀ wá ṣe yẹ̀yẹ́.
Ẹ dákun, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi,
Àwọn ò lè rí ìyanu yẹn, wọn ò lè rí torí pé àwọn fẹ́ wá ṣe yẹ̀yẹ́ ni. Ṣé tó bá
brọ́dà wa, ṣe fẹ́ wá ṣe yẹ̀yẹ́ ni?
A ṣe yẹ̀yẹ́ o.
Àwọn fẹ́ wá ṣe yẹ̀yẹ́ ni, sóyè yín.
Wàláì, wọn wá ṣe yẹ̀yẹ́. Ó dáa, ó fi hàn wípé Pásítọ̀ Elijah, ó fi hàn wípé ẹ bá pariwo.
Bí gbogbo àwọn tó kù ṣe ń ṣe yẹ̀yẹ́. Yes.
Ah, kí ló dé tẹ̀ wá gba microphone náà? Ó fi hàn wípé tó bá di ọjọ́ tẹ̀ ń sọ yìí, tá a bá wá gbé àwọn tó ní challenges wá, ní tẹ́ sọ fún wa náà ni wípé a fẹ́ wá ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n.